Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwádìí lọ̀rọ̀ Tinubu ló kàn báyìí o. Ìwádìí òun náà ni ọ̀rọ̀ Àtíkù ló kàn. Àwọn ògbónágbòǹgbò ògbónágbòǹgbò nínú iṣẹ́ ìṣègùn àti ìbílẹ̀ àti àwọn tó jẹ́ ṣe pé fọ̀rọ̀ làgbà ni wọ́n, tí wọ́n tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, wọ́n ní àábilẹ̀ léèrè, akábífá léèrè, òun lọ̀rọ̀ yìí ló bọ́ sí. Gẹ́gẹ́ bí a ṣe rí wípé àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì, èyí tí Àtíkù Abubakar tí òun jẹ́ ẹni tó díje dipò fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, bẹ́ẹ̀ náà la rí olóyè Bọ́lá Ahmed Tinubu tí òun náà díje dupò nínú ẹgbẹ́ APC. Àwọn àgbààgbà Yorùbá ti wá wọnú kọ̀rọ̀ lọ báyìí, wọ́n lọ forí ṣàkóso wọn pé ọ̀rọ̀ yìí á bí Fálérè, á sì bí Elégbèje Àdó léèrè. Gbogbo bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe lọ nínú yàrá ibi tí wọ́n ti ń wò wípé ká fi Ifá wá, ká sì fi àdó wá, bí ọ̀rọ̀ Àtíkù ni Àtíkù ló bá já mọ́ ni àbí Tinubu ni ó ṣe ìjọba lórílẹ̀‐èdè yìí tó tù wá lára. Ẹ jẹ́ ká jọ wò ó bí àgbàwo bó ṣe ń gbé fáràn jọlẹ̀, tó ń gbé àdó ṣubú, tó ń gbé àdó dìde. Ẹ jẹ́ á jọ wò ó nù fọ́nrán yìí.
Ká lè mọ ibi tá à ń lọ, ká má sọ̀bù nù. Ó yẹ ká wádìí gbogbo ẹ̀, ká tú gbogbo ẹ̀, ká mọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó ń fẹ́ dìbò yìí. À ń gbọ́ pé Àtíkù Abubakar fẹ́ dìbò, Bọ́lá Tinubu fẹ́ dìbò. Àwọn méjèèjì àti mọ ká bá kàn tó lọ sọ̀bù nù, ká bá tún di pé inú wàhálà látún wà ní Nàìjíríà la ṣe ní ká ṣàtúwò ẹ̀ kó hàn sí gbogbo wa bó bá ṣe jẹ́. Àdó a fẹ́ ṣàtúwò Bọ́lá Tinubu àti Abubakar Àtíkù àti Bọ́lá Tinubu tó fẹ́ jọ gbága bo ààrẹ Nàìjíríà. A fẹ́ mọ ibi tá a bá ń lọ lórí ẹ̀. Ta ni ká dìbò fún? Ta ni yóò wọlé? Ẹni tó bá máa wọlé nínú wọn la fẹ́ dìbò fún. Àdó, Àtíkù Abubakar tó bá yẹ kó òun ni yóò wọlé ìbò tá a fẹ́ di ìgbéra kó fìdí lélẹ̀. Ká fi dúdú pe funfun fún wa. Àdó, tó bá yẹ pé Bọ́lá Ahmed Tinubu ni ó wọlé, gbéra kó fìdí lélẹ̀. Àdó, àníbò ààrẹ tÁtíkù Abubakar àti Bọ́lá Ahmed fẹ́ di, tó bá yẹ pé Bọ́lá Ahmed ni ó wọlé, gbéra kó fìdí lélẹ̀. Tó bá yẹ pé Àtíkù Abubakar ni yóò wọlé, gbéra kó fìdí lélẹ̀. Àdó, Bọ́lá Ahmed gan tó bá wọlé, tó bá yẹ pé yóò ṣe dáadáa fún Nàìjíríà, tìlú arójú tìlú àtòrò, gbéra kó fìdí lélẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó yẹ tó bá wọlé, tó bá pé yóò ṣe dáadáa fún Nàìjíríà, gbéra kó fìdí lélẹ̀. Tó yẹ pé òun náà tún bàjẹ́ sí ni tí Nàìjíríà ò ní tòrò, gbéra kó fìdí lélẹ̀. Tó yẹ pé Nàìjíríà máa tòrò, gbéra kó fìdí lélẹ̀. Tó òun náà la gbogbo á rè. Ẹ má jẹ́ àfi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ mọ́. Ká má sọ̀bùnù, ẹ jẹ́ á dìbò fún ẹni Àdó sọ fún wa yìí. Torí Àdó kò í tàn wá, kò í tàn wá jẹ, ànígbàgbọ́ náà bó ti jẹ́ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.